Ẹ kú ojúmọ́ o, ọ̀gá mi. Báwo ni o, family ńkọ́?
Àdúpẹ́ sá, àlàáfíà la wà.
Mo mọ̀ ń gbọ́ nínú kíní, ṣé èpo Oríyọmí ti ń Hamzat, ṣé èpo ti ń post, ó ti ń lẹ poster nìbàdàn?
Àwọn èèyàn náà ń lẹ pósítà fún un, but wọn ò tí ì sọ ojú rẹ̀.
Orúkọ ẹ wà mí poster yẹn àbí?
No, kò tí ì sọ orúkọ ẹ̀ ń bẹ̀.
Wọ́n ní ẹ̀sọ́ pé Ọ̀yọ́ ń pè, Ọ̀yọ́ ń pè ọ̀gbọ́n pé wọ́n lẹ̀fọ̀ wọ́n bìlẹ̀ pé òní à ń lẹ̀ fún.
Ọ̀yọ́ ń pè ọ́, so àwọn èèyàn ti wá ń translate ẹ̀ pò náà ni.
Ah. Ah.
Kí lẹ rí sí i?
Ẹ wo, ẹni parọ́ fún yín. Ẹ lè tí ẹ bá ń ó ti ń gbayì, ó ti ń gbayì, ọlọ́mọdé ó dìbì ẹ̀tẹ́. Ó ti ń gbayì o. Bó bá wọlé ẹ̀tẹ́ ni, bí ò wọlé ẹ̀tẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ah. Fóònù mi tó sọnù ń jọ́ sí yẹn ni mo ní contact ẹ̀ tẹ́lẹ̀. Mi ní mi nọ́mbà ẹ̀ mọ́. Ah.
Àwọn èèyàn wá ń refer sí pé kò fi ti Abíọ́lá ṣàpèjúwe tí ò ní kọ́gbọ́n ni.
Ah. Wọ́n lè sọ pé àsìkò democracy la wà náà, pé kò lè sí wàhálà, wọ́n lè máa rò bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wo nísìnyí, kíní ọ̀gbà yìí mọ́, ọ̀sẹ̀ ọmọlẹ̀ kò sí ìlara ẹ̀ mọ́.
Àbí o.
Ẹ wo ìgbà tó wà ní Labour Congress yẹn.
Labour tó jẹ́
Ah. Ẹ wo respect táwọn èèyàn fún ó jẹ́ tí bítùn fún tírélà lọ.
ọkọ̀
Ṣùgbọ́n nísìnyí kò sí ìlara ẹ̀ mọ́. Ah, ah. Lákọ̀ọ́kọ́ náà, bó bá ti di jáde nínú ẹgbẹ́ kan, gbogbo àwọn ẹgbẹ́ yòókù wọn ti di opponent yẹ. Gbogbo àwọn tí wọ́n respect yẹ, ó ti respect yẹn ti dínkù gan. So bó bá wọlé ire ni, bí ò wọlé ire ni. Ah, ó yẹ kó ro wo ebi òkú pa.
Òun náà mọ dàrú.
Kí lẹ sọ?
Òun náà mọ rò, òun náà mọ rò.
Ebi ọ̀pá.
Àbí o.
Is multi-billionaire.
Kò sí tó náwó sí tí ò ṣe.
Bẹ́ẹ̀ ni, kódà gan bó sì wà yẹn, kọ́ jẹ́ pẹ̀lú yín lẹ wà nírúpò yẹn ni. Yẹn bá sọ pé yá wa èèyàn mi ní o, broadcaster ní ẹgbẹ́ mi lẹ́jọ́ o, ẹ bá ń ṣàánú ẹ o, ẹ bá ń lọ sí báyìí. Kódà kọ́ọ̀lù ẹ kí ọkàn wọn á dá lóhùn, wọn á dẹni ẹ lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ah, mi mọ wẹ́.
But náà ti máa dàrú, náà máa dàrú. Ah, gbogbo àwọn tí wọ́n ń pè lórí rẹ̀ pé kọ́mọ́kàn tiẹ̀ try rẹ̀, kí wọ́n try rẹ̀ làwọn èèyàn ń lọ́pọ̀ jù ní comment àwọn èèyàn.
Ah, ṣe ọkọ mi náà comment sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ ọ̀rọ̀ ẹ mọ̀ pé ikú tí Simbi kú ló jẹ́ kábíọ́lá ó tẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìyàwó ṣe Abíọ́lá àkọ́kọ́.
Ẹ nà.
Ikú tó kú bàbá Sẹ́wùrà Adam Lágége. Bàbá yẹn ti kìlọ̀ fún òun àti Simbi ló dẹ̀ kìlọ̀ fún. Kódà bí ẹ bá yẹn tábí mi lu ẹ bá yẹn tábí mi máa sọ jáde. Wọ́n dẹ̀ ti kìlọ̀ fún, ikú tí Simbi kú ló fà á. Wọ́n bá tiẹ̀ òun náà ti dàgbà bí ọba tí ì kú o. Ká ní kò gbé àpótí ni. Ẹ rí i pé ọ wà ní detention lásán, wọ́n gbéjọba lẹ̀, wọ́n gbéjọba lẹ̀. Doyin àti Kúdí báyẹn kọ́ tẹ máa wọ́n tún bára wọn jà pé ta ni ó ṣe first lady. Kò tí ì kó láti wọ́n lé o, wọ́n mọ̀ bí ó wà bí òde o.
Àbí o.
Wọ́n tún bára wọn jà pé ẹnìkan ẹ̀kan sọ pé ẹnìkan kàwé, Doyin sọ pé Kúdí ọ̀kà púpọ̀, ẹni láti máa ṣe first lady gbọ́dọ̀ kàwé.
Ẹ wà.
Débi pé Kúdí ń sọ pé ṣé Ṣàgàrí ṣéyàwó ẹ̀ ṣe head of state, ó ṣe first lady ni. Ẹ sọ pé ayé ìgbà yẹn kò sí ní tó jẹ́ first lady ńgbà náà o, orí Babangida ló ti bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀.
Ah, ẹ wò ìrònú àwọn obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀.
Kò papọ̀.
Ah, kò papọ̀ o.
Ọ̀gá o. Àwọn èèyàn kan tó wá ń sọ wípé nígbà tá à ń sọ wípé kọ́ mọ́ join wọn, kọ́ mọ́ join òṣèlú, a sì ń pé ìlú ọ̀dà àǹpọ̀n tó wà ń bẹ́ ọ̀dà, èèyàn gidi fẹ́ join, àtọ́wá níyàn gidi ọmọ join, kí lẹ tó ní sí yẹn?
Ètò ẹbẹ̀rẹ̀ yẹn ọ̀rọ̀ gidi ni, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ kíní kan. Bí mo fi ti Ambode, ẹ mọ̀ pé mo campaign fún Ambode, mo ti record fún ọmọ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Tinubu mọ láìkẹ̀ fún kankan tó náà ṣe ọ̀dà o, ṣùgbọ́n ó sọ òótọ́, ó lábọ̀dé ọ̀sáráàlú. Àwọn àgbààgbà ẹgbẹ́ ló ṣẹ̀. Ṣé ẹ mọ Àlímọ̀ṣọ́ ní ọ̀dọ̀ wa, ibi tí èmi ń bí lọ́ọ̀ṣì? Ṣe pé LCDA mẹ́rin mẹ́fà ní ẹ̀rọ Àlímọ̀ṣọ́? Bẹ́ẹ̀ ni. State tó wà ní Èkó bóyá lójú bíi bóyá 12 mélòó, ṣùgbọ́n LCDA mẹ́fà ní ẹ yọ. Chairman mẹ́fà ni wọ́n ń dìbò fún báyìí ní ìsìn inú Àlímọ̀ṣọ́.
Àlímọ̀ṣọ́ kan nìkan.
Bẹ́ẹ̀ ni. Àgbàdo kí odò ó tóbi, tẹ́ bá ti bẹ̀rẹ̀ láti Ṣàngó títí tẹ́ fi dé Òkè Afá ní Ìsọ̀lọ̀ lọ́hùn, ibẹ̀ l'Àlímọ̀ṣọ́ parí sí. Sẹ́rí bó Àlímọ̀ṣọ́ nìkan, ìbò tí wọ́n dìde ní Àlímọ̀ṣọ́ òun lọ́pọ̀ jù ní Lagos State. So nínú bọ́jẹ́ẹ̀tì ìgbà yẹn tí Ambode wà lórí ìjọba, bọ́jẹ́ẹ̀tì ìgbà náà, kò sí Àlímọ̀ṣọ́ nínú bọ́jẹ́ẹ̀tì tí wọ́n ṣe pé wọ́n sojú ọ̀nà yẹn. Sùúrùlérè ni wọ́n sọ pé wọ́n ó ṣe. Má vi àwọn ará Àlímọ̀ṣọ́ bẹ̀rẹ̀ sí bínú, ṣùgbọ́n nígbà tí wọ́n sọ pé yá tí ó bẹ̀rẹ̀ tó wá supervise iṣẹ́ fúnra rẹ̀, owó wá tó kún gbà tó ṣe tán ló wá sí gbogbo Àlímọ̀ṣọ́ yẹn. Kò sí inú ẹ̀ ní wàá sọ pé ta ló ránṣẹ́, ó ní ó nígbà olówó tá à ń bọ́jẹ̀tì fún àwọn ẹsẹ̀ ìgbà tó kù ló fi ṣe gbẹ̀yẹ ọbí. Ṣé nǹkan burúkú ni?
Àbí o.
Ó ń ṣẹlẹ̀ níbí nísìnyí, ó ń ṣẹlẹ̀ ní ibi tí mi ń gbé nísìnyí tí mo ní mo ṣe rúmà padà sí tó wà ní Ìlógbò Ọ̀tà, bọ́yẹ̀ mọ̀ Lógbò.
Ìlú mo wọ́n ń gbọ́ ni.
Ṣé ẹ mọ ẹ sá mọ ẹ mojú ẹ mọ Winners?
Winners, yes.
Ẹ mọ Winners bí kì í ṣe Winners ti kìíní òkè ṣe tó wà ní Sáàdì Ànàpájà o, Winners gangan tó wà lọ́wọ́ lọ́tà tó tóbi yẹn.
Ok, yeah.
Ẹ tí ì débẹ̀ rí?
Mo mọ Winners.
Ẹ mọ bẹ̀?
Bẹ́ẹ̀.
Lọ́nà tó lọ sọ́nà Kútọ́nù, ẹ máa gbọ́ Winners yẹn lọ́lọ́ sọ́nà tábà kò ní Ṣàngó, tábà lọ sọ́nà Winners. Sẹ́rí bóyá ẹ máa gbọ́ Yáyì.
Yayi, yes. Ní
Ṣe pé ọmọ Sáàdì Yewa ni, Yewa ni ọ̀dọ̀ wa ní Àkàkùn.
Ogun.
Bí wọ́n ṣe ka Ìjẹ̀bú East, Ìjẹ̀bú West, bí wọ́n ṣe ka Abẹ́òkúta North kankan, but Yewa yẹn, ọmọ wọn ò tí ì ṣe gómìnà lágbà tó ti bẹ̀rẹ̀. Yáyì ó dẹ̀ ṣe dáadáa ní Àlìmọ́sọ̀. Ó ṣe dáadáa nígbà tó wà ní tó ń ṣe senator ń bẹ̀. Ó wá fẹ́ du gómìnà ní 2027, ó wà ní Àlìmọ́sọ̀, ó ti wá sí ìlú ẹ̀ bí Arẹ́gbẹ́ ṣe ń gbà yẹn, ó ti wá sí state ẹ̀ báyìí.
Sí Ogun State.
Ọmọ lójú Tinubu ni. Kódà torí ẹ̀gán lè jẹ́ kí Dàpọ̀ Abíọ́dún wọlé. Dàpọ̀ Abíọ́dún ò ṣe kankan, ṣùgbọ́n tí wọ́n sọ ni pé tẹ́ ẹ̀ bá fi dìbò fún Dàpọ̀ Abíọ́dún, tí bá ọmọ bàbá Ìjẹ̀bú Ládi tó bá fi lè wọlé, wípé yóò ṣòro gbàdọ̀ wọn tó bá yá o, ẹ yá dìbò fún o kó yá lọ́dún 4 kúkúrò ń bẹ̀. So now, gbogbo tí wọ́n fún ní senatorial district ní tí wọ́n fún láyé Àbújá, ó ń ṣe dáadáa ní oyin tí ìgbà kọ́bọ̀ lọ́wọ́ o, mo fi Ọlọ́run sí ẹ̀rí o, mi tí ì ṣiṣẹ́ kankan fún un, ṣùgbọ́n nísìnyí ó ń ṣe dáadáa. Gbogbo ojú ọ̀nà tí Dàpọ̀ Abíọ́dún ṣe ń ṣe láì ṣe gómìnà, làwọn ìbá tó bẹ̀rẹ̀ sí bínú pé ta ló ránṣẹ́, ta ló ránṣẹ́, òun kọ́ lọ́kàn tó wá lọ́dún tó ń bọ̀ o, tó ló ti ṣe ju gómìnà lọ. Yẹn wá sọ pé owó tóun náà kì í ṣe owó àpò òun, owó ìjọba ni. Ṣé bí òun ò fowó àpò òun ṣe, òun ò sì lọ yáwó.
Àbí o.
Owó ìjọba ló fi ń ṣe, wọ́n tún ń bínú. Àná ilé kódà ẹ wo etí tẹ ẹ bá ń tábí mi lórí ẹ tí mo lè sọ ni tí mo mọ̀ mo ra, mo ti ṣiṣẹ́ fún orí nígbà tó wà lálẹ́ sọ nípa bí ọdún bíi 12 sẹ́yìn, mo mọ pa rẹ̀, gbogbo ẹ̀ mo mọ̀. So but èmi àti pa àti nígbà tó ti wọ wọlé fún senator yẹn àti Àti ìjọ sọ̀rọ̀ èmi àti pa rẹ̀.
sọ̀rọ̀.
So ní wọ́n á sọ pé ló sọ pé owó tí òun ná kò ń ṣe owó àpò òun.
Àbí o.
Owó tí wọ́n fún àwọn tẹ́ni káwọn máa lọ fi ṣe ìlú ni.
Constitution, constituency project náà ni.
Now ọdẹ ó sojú ọ̀nà kan láti Lógbò, ó sì lọ já ọ̀nà abẹ́ ọ̀nà tó lọ sọ́nà Abẹ́òkúta. Ṣẹ́rí gbogbo àwọn èèyàn wọ́n láìkì ẹ̀. Ìgbà táwọn àgbààgbà ẹgbẹ́ tó wọn wí, wọ́n ló ti ṣiṣẹ́ ju gómìnà lọ. Ẹ gbọ́ Yorùbá yẹn?
Bó ti ń gbayì governor.
Wọ́n ló ti ṣiṣẹ́ ju gómìnà lọ. So ẹni mo sọ pé Sẹ́rí, ẹ mọ̀ pé Yorùbá ní asọ̀rọ̀wò bí ọmọ òkú ọ̀run. Bẹ́ẹ̀ yẹn bá gbọ́ ọmọ òkú ọ̀run sọ́dọ̀, tẹ́ bá ń lọ sóko láàárọ̀, tẹ́ bá ní máa sùn wájú, tí ẹ bá wọ́n bùkà máa sọ̀rọ̀ kúrò ní pé mọ̀sùn mọ̀sùn wọn ni ọmọ ṣe ikú yìí ọ̀dà ọba jẹ́ pọ́ ọmọ tiẹ̀ ní wá àtàrí ẹ̀ wájú kó lè mọ gbà ń pa lọ tí ó bá rìn lẹ̀, ó sàn pé kó lè rìn tóun. Tí ó bá sì ní kọ́ máa bọ̀ lẹ́yìn ayé òní ọmọ sí o, ọba jẹ́ pọ́ ọmọ tiẹ̀ ní àfi sẹ́yìn tí kìnìún bá pàjẹ́ lẹ́yìn nǹkan.
Kò sì bá sì ṣe tábí táyé lọ́rùn.
Oríyọmí wẹ́ I wish him good luck.
Òun náà ti sọ wípé táwọn èèyàn bá gbà á mọ̀ràn tí òun tí mọ̀ràn wọn bá tó jẹ́ pé ìgbésẹ̀ tó ń gbé ọjà mọ́mọ̀ràn tí èèyàn bá gbà òun pé ká má rò bóyá pé ìfẹ́ òun, ìfẹ́ wọn lòun ní tó bẹ́ẹ̀, èrò wọn papọ̀ mọ́ tọlọ́run ni. Tóun tá bá sì gbà mọ̀ràn tóun ò bá tẹ̀lé, ká má rò bóyá pé òun ò nífẹ̀ẹ́ wọn, èrò wọn ni ọ̀pá mọ́ tọlọ́run, pé gbogbo ìgbésẹ̀ tóun bá gbé pé Ọlọ́run ló darí òun. Ní tó sọ ní àná ló gbàmù ni.
Òun náà láwọn bàbá ń gbẹ̀jọ yóò máa lọ yẹ̀wò náà pé ṣé kò wọ́n làbọ̀ wọn máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n.